Ó ti bẹ̀rẹ̀. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, àtọ̀rọ̀ àlékún kí àti ìgẹ̀fà Nàbí sallallahu alaihi wasallam. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá ànábì àti àwọn aráalé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí à ń tẹ́lẹ̀ tó pọ̀nà tí ànábì wa sallallahu alaihi wasallam tó fi ilẹ̀ títí ó fi di ọjọ́ ìgbéda kìyàmà. Allahumma amin. A kí gbogbo ayé pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Ní àìnígbára wa lásìkò, ní àná tí mo lọ sí ọ̀dọ̀ Wásílà, ẹni tí àwọn Olóòlù àwọn àti Sokoti tí wọ́n yàn jẹ, torí wọ́n yan ọmọbìnrin yẹn, wọ́n yàn jẹ ni. Àwọn àgbàlagbà nílẹ̀ Yorùbá wọ́n níbi tí ń ṣe ọ wà òní ńlá ọ wà. Mo wá fẹ́ clear àwọn ọ̀rọ̀ kan tó ráwọn èèyàn pè pé Sokoti. Mo kí gbogbo àwa tí à ń dìde sí ọ̀rọ̀ yìí. Kò sínú ìṣesí tèmi ká máa ṣe fídíò issue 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 báyìí, ṣùgbọ́n ilé a gbọ́dọ̀ dá sí dáadáa, nítorí pé iṣẹ́ àwọn ẹlẹ́bọ yẹn, iṣẹ́ wọn wọ́n gbọ́dọ̀ jà. Ó tiẹ̀ ti já, àṣírí wọn ti tú. Mo sì kọ́kọ́ kí Hájì Saheed Shittu, torí àní á pè mí láàárọ̀ àná pé abẹ́sà òkè, kí ní tí ń ṣẹlẹ̀ n'Ìbàdàn yìí? Ẹgbọ́n ọmọ yẹn ti kú. Mo lẹ́mi ò fi gbára gbọ́ ogun tí ń lọ lórí social media jẹ́, ṣùgbọ́n àwọn kan sọ pé kò kú. Èmi ò kódà èèmọ̀ tọ́mọ yẹn ṣe, mo rí fídíò rẹ̀. Mo ní bọ̀t kò kú. Ẹ bá wá, ẹ bá wá, ẹ wá, ẹ wá lọ, ẹ wá lọ. Mọ́ wọ̀rí, ẹ fún mi ìṣẹ́jú 5 tá a fẹ́ mọ ibi tó ti ṣẹlẹ̀. So àwọn ni wọ́n initiate ọ̀rọ̀ yẹn kó tó di pé mo lọ síbẹ̀ lánàá. Ìpayà ń bẹ nínú ẹbí fún àwọn ọmọ yẹn, nínú ẹbí àwọn ọmọ yẹn. So ìpayà ń bẹ ń bẹ. Kódà tí n bá ṣe mistake gan, bóyá ni ò ní jẹ́ pé mọ́mì rẹ̀ gan, tọ́lá nà ẹnìkan lọ wo mọ́mì rẹ̀ jẹ́ pé kí n ti ọkọ́ bí léèrè gan náà, pé torí àyà gbogbo wọn ti jábódì àtẹ ọmọ yẹn. Ẹni tó bá mọ̀ nǹkan àwọn tí wọ́n ń pè lólòlù yọmọ yìí pé wọ́n kàn máa ń kó tọ́ọ̀gì káàkiri. So kódà kéèyàn jẹ́ àfàtọ́rọ́ lòun fẹ́ dúró báyìí, nígbà bá rán àwọn ọmọ ogbó tí wọ́n pọ̀ tí wọ́n sádà ẹlò ṣé mọ́mì rẹ̀ ń kọ́, ṣé ọ̀rẹ́ wọn ni? Ok, ìpayà kí níyà tó wá kó bá wọn sí àbí? Ok, ọ̀dà. So ọlọ́rẹ̀ wọn tẹ́lẹ̀, nǹkan yẹn tí wọ́n tún wá gbọ́ báyìí, ó tún wá mú kíní le sí lára wọn. Kọ́lọ̀n kó ṣàánú wa. So àkọ́kọ́ náà, àwa tí a sì ní Ìbàdàn, ẹlòmíràn wò pé kí ni wọ́n ń pè lẹ́gùn Olóòlù. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ tíntìní kí n tó sọ̀rọ̀ Sokoti. Àwọn èèyàn pè mí pé sí Sokoti tí ń ṣe fíìmù, ṣé òun ni? Màá sọ̀rọ̀ Sokoti. Sokoti yìí ṣe èèyàn gidi, kìí ṣe tí ń ṣe fíìmù. Ṣé rí Olóòlù ló jẹ́ pé ìwọ tó bá fẹ́ jẹ́ dá ìyà, tó bá fẹ́ jólù pèpè, mọ̀tánlù rẹ̀ dáadáa. Olóòlù èsè eégún wa ń bàdàn. Ìlú kọ̀ọ̀kan náà láwọn eégún tí ń bọ̀. Lẹ́yìn Ìlọrin, Ìlọrin ò lóòsà ní tiwọn. Ṣùgbọ́n àwọn ìlú kọ̀ọ̀kan wọ́n lóòsà, wọ́n ní kíní kan lẹ̀ Yorùbá. Olóòlù èsè eégún Ìbàdàn, kìí ṣe eégún Ìbàdàn rárá. Èkìtì ní àti iye wá òòṣà ẹ̀kú wọn, Èkìtì ní àti gbé wá. Ẹni tó lọ Èkìtì ní lórí nǹkan yìí lójú ọ̀nà ló gbé wá. Kódà kò sí inú eégún tí a recognize Ìbàdàn rárá o. Ìgbà tá a wà ní kékeré, ní tá a máa ń gbọ́ ni pé ó ní ìgbàkọ. Ẹ rí i pé ìgbàkọ yẹn ò sí bẹ́ẹ̀. Ìgbàkọ yẹn gan ní máa ń nà sáwọn obìnrin ní táwa gbọ́njú bá nù, pé tó bá róbìnrin tó bá ti nàgbàkọ sí báyìí, pé ẹ̀jẹ̀ ni yóò gbẹ, pé ẹ̀jẹ̀ ó sì máa hàn lórí ìgbàkọ àwọn àlìjẹ̀nú burúkú. Nígbà tí àwọn èèyàn tí máa káyà tó lè kùrì sí yìí, ẹ̀ǹkan àwọn àjẹ̀nú ti sá lọ gẹ́ni pẹ̀lẹ́, yóò máa dùn àwọn ẹlẹ́bọ̀ bàjẹ́ bàjẹ́, scam lóògùn. So ìgbàkọ olólùgàn ò exist mọ́, àwa ìgbọ́njú gbọ́rọ̀ ìgbàkọ. So mo sì kéré.
Ta tèmi tó wá sọ́nà àdúgbò òbí kan tí mo rí báyìí tó mú gbàkọ́ lọ́wọ́. So but ìgbàkọ́ yẹn ọ̀rọ̀ exist mọ́. So ìgbàkọ́ yẹn gangan ní fi máa ń sàwọn èèyàn ní sùtà tí wọ́n gbà ń gbà náà pé tó mi bá rí kìí sàdédé nà á jáde. Àwọn obìnrin máa ń rólòlù dáadáa, wọ́n máa ń rí dáadáa ni o, kìí ṣe ọ̀rọ̀ film trick kankan o. Lójúkorojú a ní experience dáadáa. Ẹ jẹ́ n fún yín ní ìtàn bíi méjì kan lọ́wọ́ àwọn ọ̀rẹ́ fún ẹdí. Ẹ jẹ́ n fún yín ìtàn bíi méjì kan tí kíní lọ gbajúmọ̀ ni tí bàbá wa Jágbe Mákèfèrí lọ gbajúmọ̀, ìyẹn ní 1977. Ìkọjá ààyè àwọn before tí Ajágbe Mákèfèrí tẹ́rí ní ilé ìyá bàbá wa ní Mahad, ìyẹn lókè àdú, bàbá wa Málíkì Mọ́tàlá, wọ́n àwọn níbi bàbá wa Tọ́hìr Mọ́tàlá. So bàbá wa Tọ́hìr Mọ́tàlá yìí láyé tí wọ́n sẹ́wọ̀n pé ìlú ò létí ìfẹ́ báwọn òkè adú mọ́nà òde ajé. So wọ́n jọ ń jà lọ́nà ilé olóòlù, wọ́n jọ ń jà sí bí oko àlàálẹ̀ nǹkankan. So tó lóòlù ń dẹmọ pé òun ó sì wà. Bàbá wa Tọ́hìrù Mọ́tàlá wọ́n káwọn obìnrin jáde sólóòlù, nǹkan kan ò ṣẹlẹ̀. Bàbá wa Tọ́hìrù Mọ́tàlá, ẹ lọ bèrè nínú fámílì àwọn olólùgbé àwọn ọ̀gbọ́n tán. Bàbá wa Tọ́hìrù Mọ́tàlá wọ́n káwọn obìnrin jáde. Ọ̀dà mẹ́rin pé ìrántí ẹni tó wà ìgbà náà ga àti ìlọba baálẹ̀ la máa ń lò ń bàdàn. Baálẹ̀ kan ní lọ padà yanjú ìjà yẹn. Obìnrin tó ní èrè ọtí wọn bá bí ọ̀dà àgbàdo wa kọjá, wọ́n sì káwọn obìnrin jáde, wọ́n káwọn ìyàwó wọn jáde tí wọ́n lóòlù tí nǹkan kan ṣẹlẹ̀, wọ́n fún àkọ́kọ́ fúru nágbá. Ẹwà tìgbà tí ń sẹ̀sìn bọ̀ tipẹ́tipẹ́. Olóòlù tá à ń sọ yìí, tí wọ́n bá ń sọ pé eégún wo léégún Ìbàdàn gangan, alápánsápá ni. Òní wọn fi sọ pé bálápánsápá òdélé Olúbàdàn, Ìbàdàn ọ̀fararọ. Eégún inú àwọn eégún tó wá wà ń bàdàn tí wọ́n bá sí olólùmọ̀ eégún, torí bí orò lolólù, tí wọ́n bá sí olólùmọ̀ eégún gan nínú àwọn òun gangan mọ̀ pé òun kò lẹ́mìí rẹ̀. Ìpọ́nríkún bẹ́ẹ̀nbẹ́ẹ̀, àtìpàkọ́ bẹ́ẹ̀nbẹ́ẹ̀, òyì bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Àwọn eégún tí wọ́n jẹ́ àwọn eégún tó lágbára tó lágbára ń bàdàn, onímọ̀dá kan jálárúurú nílé àwọn òbísèrè ọ̀nbẹ̀ẹ̀bẹ̀. So olóòlù ó ti ń tẹ́ bọ̀ tipẹ́, torí pé bí oòrò ni, bí oòrò pé ẹ̀wọ̀n èrí o, àìmọye ìtí ọmọ gbanú agboolé, torí ìrìn ìjàmbá lolóòlù máa ń rìn láyé ìjọ. Àwọn onílù rẹ̀ gan máa ń wá kiri, yọkàn yọkúlẹ̀. Àìmọye omi tí máa ń pàdé rẹ̀ nú agboolé. Ẹ bẹ̀rẹ̀ wọ́n àwọn àgbàlagbà, ó lè wà títí bẹ́ẹ̀ bá nísìnyí gbúrúgbúrúgbúrúgbúrú, wọ́n kàn ní gbà kọ̀rọ̀kọ̀rọ̀ bí olóòlù, ó lè yọ wá kúrúkúrú. Àwọn olù wọn á máa mísì ara wọn. Ẹ bì lọ́wọ́ ẹ tó bá jọ ọmọ òrìjìnà ọmọ Ìbàdàn tó máa ń tẹ́ ń kúrò lóòlù wà láì inú agbolé ní mọ́tò káàkiri bí sáà ti ń tọ́ inú agbolé báyìí, obìnrin ti ń fa bọ́ọ̀lọ́ tó bá rí ha olóòlù, wọ́n kẹsà wọlé síbi ẹ ti rí already packaging. Wọn à ní kó tó sáré náà gbakọ ibi ọ̀rọ̀ gbakọ tí wọ́n jáde ní pé wọ́n ti sáré họ síbi ẹni wọ́n èrí ni. Àìmọye obìnrin máa ń rí, àìmọye obìnrin máa ń rólóòlù. Eégún ṣé ìpọ́nríkú ó ti pa olóòlù nínú tàn sí gẹ́gẹ́. Wọ́n tún máa fi lùlù ìpọ́nríkú po olóòlù sí gẹ́gẹ́ ní àwọn fámílì àwọn tí wọ́n ń gbóòlù yìí o. Wọ́n ti lu àbá wọn parí o. Eégún kan ló lu àbá wọn pa kẹ́lẹ́ wọn pé kí ṣe eégún kan tó ní ìtumọ̀ bá dà. Àwọn ẹni máa ń fi sẹ̀sìn tipẹ́tipẹ́ o, wọ́n ti máa ń fi sẹ̀sìn bọ̀ tipẹ́tipẹ́ o. Ẹ̀sìn àtayé ìjọ ni o, ẹ̀sìn tó ti pẹ́ ni o. Ìparíkú inú eégún tó burú ni o, ó lù bí wèrè ni o, ó lù pa, kì í ṣe pé kí ni ó lù pa. Scam ayé ìjọ èyí tó sì bọ́ta tí ń sọ pé ẹ Ajágbe Mákèfèrí. Mo ṣe ń wo fídíò yẹn ni kíní kan fìjà bí àbí àbíjà. So kíní kan àbíjà, àwọn èèyàn tí ò ní ìtumọ̀ kankan. Ajágbe Mákèfèrí, ẹni tó jẹ́ pé nǹkan ṣẹlẹ̀ 77, Ajágbe Mákèfèrí bí kú bí 1990 kíní kan. Ajágbe Mákèfèrí kú, ìrántí yí àyẹn mo sọ bóyá Ajágbe ọ̀wọ́ yíya 2000 tó fi kú láti 70, Ajágbe òkú ní 80. Mọ̀rántí nǹkan mọ́ actual date tí Ajágbe kú ni. Ṣebí ilé wọn ládéṣọlá ń bẹ̀ wọ́n nílé ní sọ́ọ̀mì. Nǹkan ṣẹlẹ̀ 70, Ní tí mo sì ń gbọ́ gan nípa àwọn ìyàwó wọn sì wà lẹ́wọ̀n àwọn yìí, ó sì wà náà àwọn tó rólóòlù tí wọ́n sì wà láyé dìsìn níyàwó àbájágbe. Wọ́n sì lọ ájì 91 tó wá ní kọ̀kọ́ tó fi kú. Olóòlù gan tí wọ́n káwọn obìnrin rí ọdún kejì ló kú. Ajágbe wá sẹ́mi láti gbà náà 90 something lájágbe ó kù nǹkan ní mattra year. Ọmọ ẹ̀sà odò àbí nǹkan sì ni wọ́n ká tó dé ẹ̀sà òkè tàbí tábàdé Ìjẹ̀bú-Jẹ̀ṣà ní láti yà báyìí. Mo ti lọ sí wáàsí iwájú ilé Ajágbé dáadáa nígbà táwà skúl ẹ̀sà òkè tí mo ti lọ sí lẹ́tọ̀ bẹ́ẹ̀lì rúra dáwà ẹ̀sà odò, mọ́sálásí ẹ̀sà odò yẹn gẹ́gẹ́ lálò tí wọ́n fi ilé Ajágbé hàn wá báyìí. So yíò Kasimu àbí kí lorúkọ rẹ̀, bí Àbìjà ni bí Àbìjà wàrà ni. So ìyẹn bá olóòlùnú kò ní ìtumọ̀ kankan. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókè ìta, ẹ má rò pé bóyá eégún kan tó nítumọ̀ obìnrin rí. Ayé tí wá dáyé social media, obìnrin rólòlù dáadáa, scam ni. Tó bá jẹ́ pé lóòótọ́ ni kó bí èrí ẹgbẹ́ ẹ̀yẹ ló sàtẹ́ ń bọ́ta, tẹ́ ń bọ́ta, tẹ́ mọ̀ sáré sáré ẹ̀ kíní kan wọ́n takàsá yín àṣà abúwo nu. Ọ̀rọ̀ Olóòlù ti wà ńlẹ̀ tí àwa mùsùlùmí kan tí a ti gbé ọ̀rọ̀ yẹn lọ kóòtù ní last year. Bàbá Olúbàdàn tí wọ́n wà ń bẹ̀, wọ́n ránṣẹ́ sáwọn lọ́ọ̀yà yẹn tí wọ́n dẹ̀ sọ fún wọn pé àwọn ó jókòó meeting, àwọn ó sì gbá. Ẹnìkan bẹ́ẹ̀ náà àwọn olóyìn gan ti sọ pé ọba ju kíní kan lọ, àbó Olúbàdàn ní rárá, òfin ju anybody lọ. Torójú ọ̀pọ̀lọpọ̀ yín dúdú iná ẹ̀ ní dìdìrín tí ọlágbádá wàrà wọn tí fi máa ń lọ lónú igbó, òpònú tí fi máa ń lọ lónú igbó. Ọmọ yìí ṣe fídíò lórí òkè ibi tó wà kí o tún wá rú lóòlù. Ẹ mọ̀ wọ́n tẹ́gbọ̀n pé scam gidi. Mọ̀ ń ṣàlàyé ọ̀rọ̀ yìí fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ dìde lórí ọ̀rọ̀ yìí, ká lè bá a mọ ọ̀nà tẹ́ gbà dìde lórí rẹ̀, kí Soko tí ọmọ kóun ti dáràn, kí ìdílé Olóòlù àti ogun tí ẹ ṣe ṣé bí orò gan sẹ́wọ̀n ìbílẹ̀ máa ń rorò ń ta ni ń tẹ́gbọ̀n pé scam ni ẹlẹ́fẹ́ sọ̀rọ̀ fún yàn sọ ẹ̀kọ́ máa gbé fídíò. Àwọn tó jó lórí jìnnà olóòṣà gangan kọ̀rọ̀ ní ẹ ti máa ń ṣe gbogbo nǹkan tí wọ́n ṣe, torí pé bàjẹ́ ni ẹ máa ń ṣe, kò ṣeé gbé hànà níbi táyé lajú dé. Ọmọ yẹn òrò lólo olólùgùn òsì lọ́nà ìbẹ̀jọ́ náà ní arólùsà ìdíyẹn èrò rẹ̀ ní tí àpẹẹrẹ ní ìjàmbá náà mọ̀ sọ pé máa ń rìn. Ẹni tó bá mọ̀ nǹkan Olóòlù, èrò lè mú ẹwà náà bí báyìí tó jẹ́ pé ọ̀tọ̀ níbi tó ń gangan wà, yọ kàn ń gbá wọn kọ̀rọ̀kọ̀rọ̀kọ̀rọ̀kọ̀rọ̀ kúrúkúrúkúrúkúrú kì í ta ló béèrè. Ẹ̀yẹ jájọ mú dọ́kọ́ bọ́ta, á káwọn ìyàwó abọ́ta, tá káwọn ọmọ abọ́ta ohun tó gbé mi tí wọ́n gbá ń pa lórí báyìí, wọ́n pa wọ́n fún lábàdá lórí, wọ́n gbà lẹ́nu gbá ní kankan ní tẹ̀lẹ̀. Ẹ̀ ń bẹ̀ bá kó tọ́jú bọ́ta tọ́jú wá sí, wọ́n máa fi dalẹ̀ lọ́wọ́ tọ́jú wọn sí wẹ́wẹ́wẹ́wẹ́ kí ní kábọ̀ obìnrin ò ṣe ní sá. Ìwọ máa dá lọ tó àìpé lóòótọ́ ló sàyẹn STC tí wọ́n bá bí yín dá kọ́ máa lọ, kódà kọ́lọ́pàá Nàìjíríà wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, kí sọ́jọ́ wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, kọ́kàn máa kọjá ní àdúgbò wàlẹ́ àwọn obìnrin wọ́n fà ní headquarter sálẹ̀ bọ́ọ̀lù méjì tó àsálẹ̀ wọ́n fọ́ lábẹ́ tí wọ́n fún lábàdà kí ní jẹ́ pé kiri tó àìpé ògùn rẹ̀ bá ṣiṣẹ́ tòótọ́, ẹ má kò tọ́ gìrì, ẹ má ká àwọn ọmọ burúkú tí wọ́n lọ́jọ́ ọ̀la tí wọ́n kàn máa wá dàdúgbò tí wọ́n máa gbọ́jọ́ ọlọ́jà tí wọ́n máa sí pé ẹ má kó arìn, ẹ má dé àwọn tí wọ́n máa dalẹ̀ rú tí wọ́n máa fagbórin. Ẹni ẹ fẹ́ fi hàn ayé pé àníṣe òòlù OSS òótọ́ sì ni kọ̀ǹfàmù ní nǹkan Yorùbá. Ẹ jẹ́ àkó security àbáyín gbà káwọn sọ́jọ́ ọlọ́wà báyìí kí wọ́n wà báyìí, kí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́, kó a máa gba ọ̀nà àdúgbò kọjá kẹsọ pé àwọn obìnrin ọgbọ́dọ̀ rí o. Sí àkóbí tó bá rí kí wọ́n máa kó wọ̀ bọ̀ lọ́dọ̀ yín. Sí àpẹẹrẹ tó bá ti rí ẹni ẹ̀jẹ̀ ọgbẹ̀mọ́lá yọ mọ̀ sẹ̀jẹ̀ ń dì, yọ mọ̀ sí létí, yọ mọ̀ sí lẹ́nu. Ẹ tí má ti wá, ẹ jẹ́ ká gbà ká fi mọ̀ pé nǹkan yẹn exist. Mo fọlọ́ sí lẹ́rìí, wọ́n fa ń ṣàyẹ́nì rẹ̀ jáde báyìí, kí ni ti sàlẹ̀ bọ́ọ̀lù méjì àwọn obìnrin wọn báyìí tí wọ́n mọ̀ gbà báyìí táwọn kan mọ̀ káwàdà wò lórí olólùkọ́. Inú oòrùn ni tí wọ́n bá fún lábàdà ń bẹ̀, tí wọ́n bá rọ́ báyìí wà lẹ́ẹ̀kọ́ exist bọ́ fọlọ́ sí lẹ́rìí àsáwọ̀ exist bọ́ atakù yìí wà lọ́ ẹ̀kọ́ exist. Ìjọba bá gbọ́ àti ẹ̀fẹ́ mọ́ta ní parọ́, ẹjọ́ jáde káwọn sọ́jọ́ wà báyìí pé kò sí kinní kan, káwọn obìnrin wọn kọjá. Ọmọ òòrùn lóòlù àwọn tí a máa ń rìnrìn kíní lẹ́yìn rẹ̀ tí wọ́n pọ̀ àwọn máa mú gbó nǹkan kan, ọkọ̀ àwọn àmọ̀tẹ́kùn wà ń bẹ̀, òun ti fídíò, òun tó fẹ́ bá wọn gbé lárugẹ pé káwọn èèyàn má bàa bọ̀wọ́, torí pé gbogbo ayé ti gbà ẹ̀rù lásán lẹ̀ ń dábàá àwọn èèyàn, gbogbo ayé ti gbà pé àwọn ọgbọ́dọ̀ rí ó wá ní Olóòlù is around Atolu side, pé káwọn èèyàn bá gbàbẹ̀. Ṣé fídíò yẹn tó ṣeun sọ́ràn ni? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mòfin, èmi ò mòfin, kí ó ní àmọ̀ àkọ́ sọ́ràn ni. Ṣé cyberbullying wà ń bẹ̀? Ìjòbó lóòlù àfọ ní unity sọnù tọ́lá àti mọ̀ pé Ọlọ́run ọ̀jọ́ pé ilẹ̀ ọkọ̀ dá sí ẹ̀ torí wà sí pé ẹ̀ àtàní àtàní tẹ́ ẹ ti mọ̀ yín àbó unity sọnù lẹ́yìn bẹ́ẹ̀ ṣe ń tẹ́ ẹ̀yin ọ̀tá Ọlọ́run yìí wọ́n sàrán kankan àwọn alùpùpù náà lọ́dá kìíní kẹ́lẹ̀ síbẹ̀ ẹ̀rí pé relevant mọ́nú ayé. Gbogbo ní tẹ́ bá ń du ọwọ́ yín ò lè bà ẹ gbàgbé ẹ ti dalẹ̀ Ọlọ́run. So ẹ̀wà Sokoti, ta ni à ń pè Sokoti? Kì í ṣe eégún rẹ̀, kì í ṣe bàbá tí ó bù Islam ìdó ní wọn o, ní àpá àwọn náà nǹkan ti nǹkan ṣe ẹ́, kì í ṣe Sokoti tẹ́lẹ̀ yọ̀dà púpọ̀ àwọn ìrò pé àwọn títẹ̀ ń jẹ́ Sokoti nǹkan kọ́ lọ́ọ́ sànú ni. So Sokoti eléyìí Wáídì Ọládẹ̀jọ òní à ń pè Sokoti. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, Alhaji wa Mutiu Lai Ọládẹ̀jọ onímọ̀lú, wọ́n èsì fámílì o, sẹ́rí pé owó kan ti fẹ́ jọra wọn. Alhaji Mutiu Ọládẹ̀jọ onímọ̀lú, aṣíwájú àdínà of Ọ̀yọ́ State, Mudet. Àwọn náà gbọ́ sọ̀rọ̀ ńlá nínú bí wọn wá ká àfẹ́sọ̀ òkè sí bí Sokoti tí a ń sọ síbẹ̀ ti gbàgbé tó mọ̀ sọ̀rọ̀ rẹ̀ fún mi ní mi ọ̀mọ̀ pọ̀ ní. Tọ́lá onímọ̀lú wọn máa ń sọ àwọn ọ̀rọ̀ àwọn láìfù tí wọ́n ti lò lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí wọ́n fi ń ṣègboro. Wọ́n dẹ̀ ti sọ history ẹ̀ wá rí tí wọ́n ti sọ fún mi rí pé àwọn ti dólóòlù lórí ẹ̀mẹ́ta rí. Wọ́n ní kanú rẹ̀ ní wọ́n ní 2002 nígbà táwọn fi ń sọ ọmọ ìgboro, àwọn ti pàdé àwọn gbọ́pọ̀ lóòlù ń bọ̀ lọ́rẹ̀ méjì tí àpọ̀ lọ́rẹ̀ méjì náà nìkan ẹ̀ ti ṣẹlẹ̀, kódà wọ́n sọ létí máa ń wá lọ́rẹ̀ méjì yẹn. Wọ́n ní àwọn ti wá dùn àwọn àti Sokoti yẹn ọmọ ìgboro àwọn ṣe olóòlù ní gbàmí kọjá lónìí, àkẹ́ blọọkì lórí ẹ̀ ni táwọn ti blọọkì lórí ẹ̀ kékeré yẹn kẹ́ báyìí pé ibi táwọn ti fẹ́ sọ bẹ́ẹ̀, àwọn kẹ́ gbé wọnú ilé àwọn Sokoti gángan, àwọn gbé wọnú ilé. Wọ́n ní ìyá Sokoti gángan bẹ́nu ilé Sokoti tí ó wá lọ halẹ̀ mọ́mọ́ yìí, ìyá rẹ̀ gángan ó wà nù ilé báyìí pé mọ̀mọ́ náà bẹ̀rù báyìí pé mọ̀mọ́ ẹ̀ tó kọjá ẹgbọ́n jẹjẹ jẹjẹ ló lọ jẹun. So wọ́n lọ́bẹ̀ ló tó 1 hour táwọn àti ọmọ ríra ní 2002. Wọ́n ní mọ̀mọ́ ẹsẹ̀ kún last year nígbà léyà ń bọ̀ yìí last year. Sẹ́ni àlọ́lọ́lù tí ń tẹ́ pọ̀ ti pẹ́ skáàmù ní wáyé kí Sokoti ní wá lọ halẹ̀ lọ wá lọ gbé ọmọ ọlọ́mọ, ọ̀pọ̀lọpàá gbé Nigeria Police, Commissioner of Police, iṣẹ́ tí wọ́n ṣe ẹ bá wa wádìí rẹ̀ o. Kí ni ọmọ ẹ̀sìn ọmọ ẹ̀ ǹjẹ́rú nǹkan yẹn sí cyberbullying ni? Olóòlù is around Arolu side ntọ́mọ kọ lórí ìkíní rẹ̀ nù, kò bú olóòlù o, kò sì kẹ́kẹ́ o. Sẹ́yìn ẹ tó kéèsì tí Sokoti alágbẹ̀dẹ ọ̀run tọ́lọ bá wọn sí police náà tí wọ́n fi wá mú wọn tí wọ́n fi tì mọ́lé díjọ́ kejì kí wọ́n tó fowó gba béèlì rẹ̀ níjọ́ kejì. Àwọn Sokoti ní wọ́n gba béèlì ẹ̀ tán ní wọ́n náà fẹ́ mú lọ lé Olúbà pé àwọn ò mú pé Olúbàdàn lọ́ra wọn. Sokoti tó parọ́ mọ́ Olúbàdàn tó nígbà wọn lọ sọ́dọ̀ wọn sọ pé iṣẹ́ Olúbàdàn làwọn wá jẹ́. Solúbàdàn máa mọ irú ìyànràn dandan bá Sokoti wọn náà sì kárẹ̀ ẹkún tó báyìí. Wọ́n wá mú ọmọ lọ òde ajé lọ́dọ̀ àwọn olóòlù. Gbogbo àwọn ìwà pélé lórí wọn ń ṣépè fọ́mọ. Ìbẹ̀rù tí ń bẹ lára ọmọ yẹn ọ̀pọ̀ gan. Ẹ̀ á ń ṣépè wọ́n sì gbọ́ gbogbo àwọn èèyàn ti pélé lórí. Wọ́n wá ní kí àwọn òbí rẹ̀ sẹ́mọ̀ àwọn ò tètè gbọ́. Tá a bá mọ̀ ní òde ajé ọ̀bà dàrú. Wọ́n ti jẹran ti pẹ́ńbẹ́ o. Wọ́n ní wọ́n lọ rẹran wá, wọ́n lọ repo ẹran ní ẹni ó gbé kọ́rùn tí wọ́n á gé sí lábẹ́ láàyè tẹ́jẹ̀ rẹ̀ wà lára rẹ̀. Wọ́n á bá ara bléèdì wọn ni wọ́n bá fárí. Ẹ sì ń ṣe fídíò, ẹ sì lẹ́yìn sọ̀rọ̀ sọ̀rọ̀ nù. So ẹ wá sí bá ń tán.
Ẹ wá mú ní wọ́n wá ń jọ́ kejì pé a ṣe fídíò rẹ o, ó sì máa sọ báyìí, ọ sọ pé wọ́n lọ wá. Wọ́n fẹ́ kó tèsè fídíò yẹn tó rí pé in tí wọ́n ṣe yẹn káwọn èèyàn bá fi mú wọn pé sẹ́ lọ tẹ́tọ̀ ọmọ ọlọ́mọ pé ẹ kọ́ wá sí fídíò pé ìwọ lọ wá bá wa nígbà tó ń ṣẹ́jẹ̀ lábẹ́, tó ń ṣẹ́jẹ̀ lẹ́nu, tó ń ṣe gbá, káwọn èèyàn lè bá tún lè bá a sọ pé àṣà yẹn o, àṣà tó dáa ni, pé ṣe ti rí nǹkan repercussion rẹ̀ ní o, ẹ ń bá ti ró lóòlù, ẹ fẹ́ scam ayé in tó jẹ́ káwọ́ lọ nullify rẹ̀ nìyẹn pé wà lẹ́ Olóòlù ò ṣe nǹkan kan, kóbìnrin ó rí kò sí nǹkan kan, àní wọ́n tó mú ní bọ́ọ̀lù méjì sàlẹ̀ báyìí, wọ́n gbà tí wọ́n gbá gidi olólùkọ́ wà lẹ́ omi ọmọ olóòlù, obìnrin rí Olóòlù dáadáa. Ẹ má parọ́ fáyé mọ́, ojú dúdú láyé ìgbà kan kò sí dúdú náà tí báwọn tọ́ka tó lóòlù là ń sọ. Bàbá tọ́ irú mọ́tàlá wọn káwọn ìyàwó wọn bọ́ta láyé ìgbà náà tí málà àti ní ọba tí àkíbálẹ̀ là ń ló ń gbà náà nu. Ẹwùgbà ìnira tí déètì tí Ìbàdàn bẹ̀rẹ̀ sí lọ́ba tí kìí ṣe bàbá wa Àbáṣà lẹ́sìn lọ́yọ́ kọ́nù bá tí n bá ṣe mistake ìmá ní ti àrántí má wọ́n sá ti pẹ́. So tí bàbá Táírù Mọ́tàlá fi kó àwọn èèyàn jáde. Hello, wà sọ́rọ̀, mo wà lórí láìfù ní o. Ok, bẹ́ẹ̀ ni mo ti àmú ti sọ yẹn fún láàrọ̀ yìí, kọ̀ grant interview kankan mọ́. So níbo mo sọ dé náà? Ajagun wọn kébèrè àwọn ìyàwó wọn rí. Mo láwọn tó rí dáadáa tí yóò sáré wọnú agboolé tí wọ́n mọ̀ fọwọ́ lọ́lọ́lọ́dẹ lọ́lọ́dẹ lọ́lọ́dẹ. Scam lásán ni o, olóòna scam. So ẹ wá lọ mú, ẹ má bínú, nẹ́tíwọ̀kì lọ sálọ. Ẹ wá ẹni ẹmọ́kọ rẹ̀ wọlé, ẹ sọ pé wọ́n sàn yìí báyìí, wọ́n dúnàdúrà lórí 400, ẹ̀yà rí 400,000. Owó kíni? Ọgbọ́n tí ẹ ti máa ń lò láyé ìjọ náà nù tó sàyẹ̀ ó máa lò. Tó tẹ̀mọ̀tì láwọn yẹn ó ẹni tó ti rí ìpa ẹ̀rí tí ń bẹ lára tì àyọ́mọ ẹ̀gẹ́ dídó wọ́n wà kàn wá. Tó wọ́n gbowó, wọ́n gbẹran nílùú tó lọ́ba tó níjòyè, tá a lọ́ba, ọba tó lajú, ọba tó kàwé, Àbáládọ́jà, kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, tí a ń lajú, tí a ń kàwé. Sẹ́rí ẹ ti gun gírí kọjá ewé eléyìí ilẹ̀ fi sòpin gbogbo àwọn ìwà àbàjẹ́ ọ̀rọ̀ scam rọ̀ kò sì dẹ́rù bà kankan. Òfin Nàìjíríà ó tako gbogbo wọn àwọn tẹ̀ ń ṣe, ó tako gbogbo wọn ibi táyé lajú dé. Bólólù bá fẹ́ jáde kò gbọ́dọ̀ jáde lóru ni wọ́n ló bí òrìrì síbi kó sáà ti jáde ni, kọ́ máa rìnrìn tí ó rìn káàkiri, kọ́ máa ṣe sẹ́ńsọ̀, kọ́ máa kalé lóru náà, kọ́dọ̀ lọ́dẹ. Òòṣà tí wọ́n bá rí òru ni ó fi jáde o. Tó bá jáde lọ́sàn-án á wọ̀ àmọ́ bóyá ọjọ́ jíjáde rẹ̀ ti parí ni. Ẹjẹ́ àjọ mú déètì ní ti ń bọ̀ kẹsàn tó tẹ́ fẹ́ jáde, kákó sọ́jà lẹ́yìn, kákó kínní afẹ́ wò só ní tó bá dáyàn lójú èyí ó fi á ọyá ẹ̀tẹ̀ wá wò á wà wí ogbó yín ọ̀bọ̀ ta èyí tó wà ń lo èbò nù yín náà òòṣà òjì ẹgbọ́n ǹtọ́ wà ń lo èbò nù yín, ṣé wọ́n lè ṣe bá ń lo èbò tẹ́yìn wà ó gbẹ̀yìn tẹ́ ẹ̀pẹ́ ń lóṣẹ̀ sí tẹ́yìn yọjú káàkiri, ṣé wọ́n lè ṣe bá ń lo èbò tẹ́ wà ẹ̀gbọ́n ń lo èbò tó ń wúwa tó ń wúwa aró oko. Ó bá tiẹ̀ jẹ́ pé ọmọ ọ̀tọ̀ Ọlọ́run tí máa ń wá gbádánú gbóhùn bá ní ẹ ti rí pé èmi ò fún lésì yìí torí kò sí làákàyè kankan lórí rẹ̀, kò sí làákàyè, in fact kò gbàgbé kankan gbẹ́n kankan rárá báyìí. Ẹ kàn ó pé ìwọ Ọlọ́run sọmọ náà sì lélẹ̀ báyìí, kò gbọ́n kankan, ẹ wo bí ṣe ń parọ́, ó ti kú. Ẹ mọ́rùn ló gbẹ̀ mo kékékékéké wèrè ní ìmọ̀ tí ń ké ẹ̀wòrọ́ tí ọwọ́ jẹ́ kó lójú tì sọ ẹ̀kọ́ tó tí àkókò ẹ̀kọ́ bọ́ta mọ́ láyé ẹ̀ pé ah òun sì parọ́ báyìí, wọ́n sì jàrọ̀ òun, ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ Ọlọ́run ti parí ọ̀rọ̀ wal kafiruna umu zalimun.
Àwọn kèfèrí alábòsí ní à sẹ́ni tó bọ́ lọ́run sí ni ò ní gbé yẹn sí. Wọn ò lójú tí sọ ẹ kí ló lè yóò tiẹ̀ tó lè ta fídíò sójú tó bá ta fídíò sójú ẹ káwọn èèyàn sẹ́pẹ̀ fún ni pé wèrè ní inú igbó lọ, inú igbó ilé ẹ̀. Ṣé bó ló ti kú ni? Ṣé bó wọn lọ sọ̀rọ̀? Sokoti Wásílà kò gbọdọ̀ ṣubú lórí ọ̀kadà o. Tá ẹ kó oògùn lẹ bá ní ẹlẹ́ ọmọ ṣàgùn yín o, ẹ máa ṣàgùn. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wò pé ẹ lè há mọ́ ẹ̀, tí èèyàn kankan bá dán tọ́nù kankan bá ṣẹlẹ̀ sí, kì í ṣe ń ṣẹlẹ̀ pé ẹ orí ń fọ́ ké àwọn tọ́nù kan náà abẹ́ ẹ lọ pàdé rẹ̀ lọ náà, abẹ́ ẹ lọ ká wọn mọ́lé. Sokoti, you are done. Olóòlù wo wọn ó gbé ọ báyìí, obìnrin gan ni ó wà gbé ọ, obìnrin ọlọ́pàá ni ó wà gbé ọ, tí wọ́n máa kó gbàrí fún ọ báyìí láti inú ilé. You are done. Kíní kan olúwawo tó tẹ́jọ́ ń pẹran tó náà pé rẹ̀ ló kọ mùsùlùmí, ẹ wo nǹkan, ẹ wà dánwò. Ẹ bá wo kọgbọn náà, Lukumanu Rasaki nǹkan kan náà wọ́n máa jẹ́ o. Àǹtá ń sọnù àwọn àfáàtọ̀ wọn ṣe wáàsí fún yín, ẹjọ́ ń pàdé ń bodè náà ni, ẹbọ ẹ̀ náà ni, ẹbọ ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n bọ̀ mọ́sálásí padà o. Ẹ kírun ṣòfò ní o. Gbogbo ẹ bá ní bìlífù náà rẹ̀ yín àtàwọn àfáà ẹ̀yìnjọ́ ṣe mùsùlùmí irú kan náà jọ níyìn o. Iná lọ́jọ́rọ̀ yẹn ọmọ papọ̀. Ẹ ti rí kún ògbèjà sílámù níbi kankan. Àwọn ẹni dáwà lálẹ́ wàhálà wo ni ẹ dálẹ̀? Síbí tàwọn bàbá wa lásọ yìí sí àbàtà irú mẹ́ta ìwọ́ tó ń pariwo àfọ ní humanity sọnù wọn èbí bàbá rẹ tí àwọn mẹ́tàlá bàbá mẹ́tàlá tí wọ́n ti kó obìnrin pàdé Olóòlù tí wọn ọba jà ní. Ok, àwọn àbá ń dákẹ́ ni, tí wọ́n bá dákẹ́ ni sí Islam ó débi tá a dé? Ṣe bẹ́yìn ọmọ àlè tẹ́jọ́ lọ ń jáwé náà nu tẹ́jọ́ ń pàdé. Gbà tí wọ́n le gbà tí le kíríkẹ́ wọ́n ranù ẹ̀yìn tẹ́tì ẹ̀gbẹ́ ti dáràn bògì, tí ẹ bá ti dáràn bògì ní òrùn ní ó lòkù náà. So Sokoti alágbẹ̀dẹ ọ̀run, Ọlọ́run bá ní fọ̀nà mọ́ ìdílé Olóòlù, Ọlọ́run bá ní fọ̀nà mọ́ yín, yóò jẹ́ kẹ́ ẹ lè túbá, kẹ́ ẹ mọ̀ wípé kò sóòṣà kankan lọ́lọ́run lọ, Ọlọ́run lèèyàn máa ń wárí fún. So wọ́n scam àwọn bàbá yìí, kò sí nǹkan kan lára kìíní téèyàn ọ̀tọ̀ sí la ẹ̀kú lásán, ẹ̀kú òórùn. Ẹ̀gbọ́n tó máa ń sọ, ó ní bóyá tọ́kì tó ń kó ní bóyá torí àwọn òórùn burúkú tó ń gbọ́, so òun fi lọ gba dírípù, orí ibi dírípù yẹn lòún wà. Àwọn òórùn burúkú ọmọ ìgẹ́rẹ́ àwọn tó gbọ́ fàdé àwọn wípé because ẹ̀yin náà rí bí gidi pé ṣé GRA lè yóò ti lọ́ máa ṣe burú tẹ̀ ń sí wọn nínú agboolé àwọn ilé àbẹ̀rẹ̀ wẹ́ tí ó sàtáwà sí tí ó sọ wá dìbà nù ṣe lọ sí irú nílẹ̀, ṣé ẹni lọ́mọ sí bá lẹ́sítẹ́tì kẹlẹ́ kíníkì ìgbé. Ó fi hàn pé ẹ̀sìn lókà ìwọ́n tó wá wà ń gbé ìbò náà, wọ́n yẹ kó wálé ní lòsí ara ẹ̀ kó wálé ọkọ̀ nínú àwọn agboolé, wọ́n máa fi pódà tọ̀lé ọ lórí kò ní iṣẹ́ àwọn bàbá yín lẹ̀ ṣe. Ọlọ́run sànà Ìsìláàmù náà lè fẹ́ bájà tẹ̀lé ṣe gbò nǹkan. So ṣe wá rí pé Ìsìláàmù ò sí bájà báyìí? Bí ẹ̀ bá ti fẹ́ bàjá bíbá yọ gbẹ́bù ẹ wo bí Ìsìláàmù ṣe tún yín láṣìírí. Ìwọ tó ọba tó ń lọ ń sóògùn, àṣírí rẹ̀ ò lè bo. So ti di báyìí, kò sí nǹkan kan bẹ́ẹ̀ ọ̀nà scam. Ọmọ mòrò ló lu ẹ̀ scam ẹ̀ tó kò kì í ṣe olóòlù, fídíò olóòlù kọ́ ló ṣe o. Abẹ́rẹ́ fídíò olóòlù mẹ́ ẹ̀ tún wá lọ ń gba ntẹ́ mọ́ ń gbà lọ́wọ́ ẹ̀ ń tọ́ bá lóhùn lólóòlù ẹ̀ sì 419 bẹ́ẹ̀ o, kì í ṣe olóòlù lórí o. Ṣe bí ẹ sì lè máa gba charges, ẹ sì lè máa bail èèyàn, ẹ sì lè máa fine èèyàn. Ó ti rán lóòlù ẹjẹ́ kẹ́jẹ́ ọgbẹ́mọlá ẹ̀jẹ̀ kọ́ ẹ̀jẹ̀ ni. Olóòlù ọba tó bẹ̀ wọ́n sọjọ́ tó bá fẹ́ jáde, á káwọn obìnrin jáde, wọ́n mú sàyẹ́nì rẹ̀ báyìí, wọ́n pa báyìí, wọ́n sì gbọ́ lórí báyìí tí nǹkan kò sí ní ṣẹlẹ̀ pẹ̀lú ògbó Ọlọ́run. La hawla wala quwwata illa billah. Subhanaka wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.